Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sunday. Múra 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 o, má ṣe ṣọ̀lẹ. Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sunday. Múra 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 o, má ṣe sọ. Tíṣà jọ̀wọ́, a fẹ́ lọ wá nǹkan jẹ.
Ṣé ẹ rántí àwọn orin yìí?
Tíṣà jọ̀wọ́, a
Ṣé ẹ rántí àwọn orin yìí nígbà kékeré?
fẹ́ lọ wá nǹkan jẹ.
Àwa tá a jọ lọ sílé ìwé gbogbogbò, public school ní jẹ́ bẹ́ẹ̀.
Ọmọ onírẹsì ti dé, ọbẹ̀ rẹsì ń ta sánsán. Àdùkẹ́ Àlàkẹ́, ọmọ onírẹsì ti dé. Àdùkẹ́ Àlàkẹ́.
Láàkó jáde jẹun lámọ́kọ̀ wá bá wa jẹun, Olúwa wà bú sóúnjẹ tá a fẹ́ jẹ ká lè bá ọ jẹun ọ̀run ní kẹ́yìn ọjọ́ bàbá àmín. Gbà tá a bá jáde, ilé yá wa o bàbá, àmì rẹ̀lẹ̀ o, ilé yá wa o bàbá, àòdìlé fìṣọ́ rẹ sọ wá láàyè, dàbò rẹ bù wá láàyè, kíkó mọ̀ pa wá láàyè, kárùn mọ̀ ṣe wá yẹ, ilé yá wa o bàbá, àòdìlé.
Ọmọ onírẹsì ti dé. Àdùkẹ́ Àlàkẹ́, ọmọ.
Ọ̀lẹ alápámọ́síṣẹ́ lélẹ̀, àwọn ọ̀lẹ là á kọ́ fún láyé àtijọ́. Àwọn alápámọ́síṣẹ́ awọ̀nù oko sàṣù mọ́rìbẹ̀, ọ̀lẹ ló débòde fọkọ́ pamọ́.
Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyá.
Ọ̀lẹ ní jí tí náà tàntàn anílẹ̀ tún ti yá mọ́ náà nu.
Bóra sùn.
Kọ́lì ó tó nà tàntàn, kọ́lì ó tó gbálẹ̀ lábàrá, ẹni tí ń roko ti dóko, ẹni tí ń rodò ti mọ́nà odò pọ̀n, ọ̀rànwó ti ń ràn wó, iná ẹ̀yìn ti ń ké fàáfì fàáfì lágbẹ̀dẹ. Ẹ̀ka alẹ́ ń gbé tẹ̀ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá yé. How are you? Ẹ̀ka alẹ́.
Ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà bóra sùn, ẹni bọ̀lẹ̀ kò rọmọ bí, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ torí àmàlà bá wọn gbókúrọ̀ yọ, ó torí ìyẹn bá wọn gbọ́mọ ó dóroko. Ọlọ́run ní jẹ́ ń bí ọ̀lẹ lọ́mọ, because ẹni bí ọ̀lẹ ọ̀rọ̀ mọ bí ó dàbí ẹni tó fi kinní ẹ̀ jóná lásán. Àkókò òbí sẹ̀sán rádaràdà, kéèyàn ọmọ bímọ dájú kéèyàn bí ọ̀lẹ lọ.
Ọ̀lẹ sùn kò tètè tají.
Ilẹ̀ mọ́ ọ̀lẹ pòṣé o.
Ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o. Kọ́lẹ̀ tó nà.
Fọwọ́ gbójú, gbogbo ayé ti débi sẹ́wọ̀n.
Ọwọ́ gbójú, gbogbo ayé ti débi iṣẹ́ wọn.
Àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rà sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde.
Ọba òwe ọbẹ̀ mi náà wé ká yẹ sí ọwọ́ wa wò ni mò ń wé. Ire ló bá ń ṣe, tẹra mọ́. Ìkejì ló bá ń ṣe, tètè lọ yíwà padà. Ọ̀yẹ́sẹ̀ ọwọ́ rẹ̀ wò kí Jésù tó dé. Yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò kọjọ́ ìdájọ́ tó dé. Bó bá ṣe búburú ni, tètè lọ yí padà. Bó bá ṣe rere ni, ó sì ń láti tẹ̀síwájú.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Mọ́ kẹ́yìn olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, ẹ má bínú pé mi ò kí ń acknowledge yín. Èmi náà kọ́ ohun tí mo bá wá sóde ni mo ń mú lórí ẹ̀mí mi, n ò sì fẹ́ pẹ́ lóde lónìí. Mo kí àwọn tí wọ́n máa ń láǹfààní àti ṣètò wákàtí 2, wákàtí 3. In fact, mo máa ń yìn wọ́n o, àkọ́ṣẹ́ ni wọ́n ń ṣe, èmi ò láǹfààní ẹ̀ o. Kí n sáré wá sóde, kí n jíṣẹ́ tí mo fẹ́ jẹ́, kí n sì farí inú padà, kí n mọ bá tèmi lọ tí mi bá wà nù. Ń fẹ́ lu 30 ìṣẹ́jú tán lórí ètò yìí lónìí. Pápápá ni ń ṣe, kánkànkan ni ń ṣe, pépèpé náà ni ń ṣe bí awọ bàbá onísọ̀nà. Ẹ̀dẹ́ ni pé àìgbọ́fà là ń wòkè, kò sí ifá kankan para. Oòduà nation now, Oòduà nation now. Oníṣó ti fi só rẹ̀ sẹ́bẹ́, ojú ta ti èpo jẹ́.
Kí ló ṣe fún ọ tó lè
Ṣé Yorùbá ọba ti ṣe tán nǹkan agbọ́, ṣùgbọ́n bá a bá ti ṣe tán tí yóò dá wa dúró sí mọ́.
Fọwọ́ lẹ́rán?
Àkàndá, kí n tó wọnú ètò gan sàn-án, mo ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn kan. Ìdí ni pé mo rí àhesọ ọ̀rọ̀ kan lórí ẹ̀rọ ayélujára láti bí ijọ́ bíi 2, 3 sẹ́yìn nípa olóyè Sunday Igboho àti Ọláyọmí Kóìkí.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó?
Wọ́n lọ́lọ́yè Sunday Igboho àti Ọláyọmí Kóìkí lu àwọn ní jìbìtì. Ibi tí mo wá fẹ́ lọ rèé, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kékeré lọ́wọ́ wọn. Ọ̀nà wo ṣé wọ́n kówó fún wọn kí wọ́n bá wọn ra nǹkan, wọn ò ra nǹkan yẹn ni, àbí wọ́n gba owó lọ́wọ́ wọn? Lọ́nà wo ni wọ́n fi lù wọ́n jìbìtì? Tẹ́ bá rántí àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn, mo sọ wípé kò sẹ́ni tó mọ báwọn ẹ̀yà Ìgbò bí wọ́n ṣe ń dáwó, bí wọ́n ṣe ń ran Nnamdi Kanu àti àwọn tó kù wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó bá tó àkókò kan, mo ní Yorùbá ó béèrè àkáǹtì lọ́wọ́ olóyè Sunday Igboho. Ìṣòro tí mo ní òun ni wípé ibi tí ọ̀rọ̀ yọrí sí lèmi ti máa ń lọ dúró dé ọ̀rọ̀ ni mo ti máa ń mú ọ̀rọ̀ ní púpọ̀ ṣe máa ń kórìíra mi. Yorùbá sì ti sọ̀rọ̀, wọ́n ti pòwe, wọ́n ti parí ẹ̀, wọ́n ní ẹni tó mọ ibi tí ọ̀rọ̀ yọrí sí gangan lọ̀tá ọlọ́rọ̀.
Ó máa wòye wọn tómi lọ ṣàkóso, tómi lọ ṣàbẹ̀lò sí.
Ìdẹ́ni wípé àti ìgbéfódìdí ọdún kan wọ́n ti ń pe olóyè Sunday Igboho lórúkọ tí kìí ṣe tiẹ̀, wọ́n ti ń yọpọ̀ lára Ọláyọmí Kóìkí. Ọláyọmí Kóìkí, ẹni tó yẹ kíran Yorùbá ó máa súre fún ni, ẹni tó yẹ kí a fi àpọ́nlé ká fi fún ó ní ọmọkùnrin yẹn, because ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ̀ṣẹ́ ní í ṣe bíbú ọ̀tọ́ sí i fọmọ Yorùbá tó bá nírònú, bá ò bá ní support wa, gbogbo ẹ̀ dùn tí Àkàndá ò bá ti ṣèpinnu lórí nǹkan kan. Bá ò bá ní support wa, ẹnìkan kì í fagídí mú yẹn sí. Parkwell máa ṣe tiẹ̀ lọ́tọ̀, kò sẹ́ni tó máa gbọ́ ọ, kò sẹ́ni tó máa ta sí ọ. Ṣùgbọ́n bí táwa kọjú sí tá à ń lọ yìí, tá a ṣèpinnu lórí ẹ̀ pé bí tá à ń lọ lélẹ́yìí, ẹnìkan kan ò lè sẹ́rí wa padà, kò sí distractions kankan tó lè lé wa padà lójú ọ̀nà yẹn. Now, wọ́n ní olóyè Sunday Igboho àtọ́láyọmí Kóìkí wọ́n rob àwọn. Bí mo ṣe rí kinní yẹn lórí social media nìyẹn. Mo wá fẹ́ béèrè, ọ̀nà wo ni wọ́n gbà rob wọn?
Because olóyè Sunday Igboho ò tọrọ owó lọ́wọ́ anybody. Yorùbá ló tì í sí i. Wọ́n rí akitiyan ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, kí ni tí a lè ṣe tá a fi lè kún in lọ́wọ́? Ó sì wo sàkún, ó ní àwọn ibi tá à ń lọ, a máa ń yá mọ́tò lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tá à ń lọ dákúdájí ni. Ọ̀pọ̀ a máa dákú lójú ọ̀nà tó jẹ́ pé á láǹfààní àti á nílò láti dúró dè wọ́n, because ńgbà tí balógun bá ń kọ́ máa ń lọ sójú ogun, tọmọ kan wá fẹsẹ̀ pa, tí balógun wá ní, "Ẹ wò, ẹ filẹ̀, bí ọba kókó kú, ẹjá wa tó kú ọmọ lọ." Irọ́ ni, balógun ò ní lè ṣe bẹ́ẹ̀. Yóò dúró kí wọ́n tọ́jú ọmọ kan ṣoṣo òun, because àmọ́sẹ́ tí yóò padà wá sí lójú ogun. Olóyè Sunday Igboho dẹ̀ sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá kan sì ní ọ̀dà tó bá jẹ́ yẹn ni wọ́n dẹ̀ gbé GoFundMe kalẹ̀. Ókè o, ẹ̀yin ọmọ Yorùbá tó bá lámì tó lápá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́rí jẹ tẹ́ ẹ sẹ́kù, àtẹ̀yin tẹ́ ẹ lè fi nǹkan kéékèèké sí ẹjẹ́ àpapọ̀ kó dodidi kára mọ́tò fáwọn èèyàn yìí. Ṣé ebi mọ́tò ní ń pa olóyè Sunday Igboho ni, àbí ebi ń tó fẹ́ jẹ, àbí tó fẹ́ fi sanwó iléèwé ọmọ, àbí táwọn ọmọ rẹ̀ ó jẹ dalẹ́? Ó wọnú ọgbà rẹ̀ kó worú mọ́tò tí mẹ́ńbẹ̀. Eléyìí táwọn gómìnà ń lò, eléyìí táwọn sẹ́nétọ̀ ń lò, kò sẹ́lẹ̀ tó dénú ọgbà rẹ̀ tó ọ̀bá. That means ebi ọ̀pá. Kí ló dé tíran Yorùbá kì í lè fi ara da nǹkan kan fúnra wa? Kí ló dé tá a kì í nígbàgbọ́ nínú ara wa? Kí ló dé tá a kì í láfaradà fúnra wa? Kí ló dé tá a máa ń ṣoore tá a sì tún jókòó toore tá a bá ṣe? Bẹ́ẹ̀ lómi bá fún ₦5,000, yóò dúró tì ọ́ lọ́rùn kó o dúpẹ́ ńjọ́ kejì, kó o dúpẹ́ ńjọ́ kẹta, kó o tún dúpẹ́ lọ́sẹ̀ tí ń bọ̀. Now, gbogbo àwọn tí wọ́n ń fi allegations yìí kan Ìgbòho àti Kóìkí, kì í ṣe pé bóyá òtínú tiwọn náà wá. Àwọn olóṣèlú kan ló gbó wọn kẹ́sẹ́ láti jáde láti bomi tútù sí wa lọ́kàn. Wọ́n wá ṣe mistake because ọkọ̀ ojú irin tó ti kọjá lọ ni ìyẹn juwọ́ sí i. Ìpinnu táwa ṣe náà láti ṣe, a sì mọ̀ pé a fẹ́ gbé gbọ̀nà ọ̀nà àlàáfíà, because a mọ̀, a wádìí dáadáa, a rí i pé òfin kankan ò mú wa láti béèrè fún òmìnira wa. Àtòfin orílẹ̀-èdè Nàìjíríà, àtòfin orílẹ̀-èdè àgbáyé, kò sẹ́lẹ̀ tó fọwọ́ sí pé èèyàn lẹ́tọ̀ọ́ láti béèrè fún òmìnira rẹ̀. Èyí tó fi takò ó ní kákóbọn jáde, kákó àdá jáde, ká la fẹ́ gbà tìpátìkúùkù. No, ẹnìkan kan ò lè sọ pé èèyàn ṣe liberate ẹ̀yà rẹ̀. No, ọlọ́pàá ò kì í mú èèyàn sí yẹn. Ìdí tí agbájá fi pin lọ́wọ́ oníjó táyàn gbèmí lóru tó fàyà lójú agbo nìyẹn. Ìdí tí wọ́n fi ń sáré káàkiri nìyẹn, because number one, àhesọ òròyìn tó ṣeéṣe kó jẹ́ òtítọ́ tẹ̀mí lọ́wọ́ wípé àwọn olóṣèlú yìí lọ sí òkè òkun láti lọ ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn tí wọ́n ń tàjọ wà lórí ẹ̀rọ ayélujára kan, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ bíi tiwa báyìí, láti máa fi wọ́n takò wá. Wọn wá ní nǹkan kan tán lè fi takò wá rárá. Kálukú ọgbà ibi tó bá fẹ́ gbà. Now, wọ́n fẹ́ máa fi àwọn yẹn bomi tútù sí wa lọ́kàn sódà tán bá ń raise oríṣiríṣi allegation, á lè lose interest, á lè nírẹ̀wẹ̀sì ọkàn, á lè sọ pé àwọn èèyàn gan ò ṣeé jà fún mi wá, àwọn kọ́ làwa ń jà fún, because blogger tó wà lókè òkun, tó wà ní United Kingdom tàbí lamẹ́ríkà, that means comfort zone ẹ̀ lọ́wọ́ àwọn ibi ìgbádùn ló ń wà, òun ò lè mọ táwa ń fara rán lé. Ẹni tí ó wàá gbà kàrà sọnù lọ́wọ́ ọmọdé kọ́ tó yin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Ẹ̀ ń bá fẹ́ campaign fún yàn lálàáfíà, ó lè campaign fẹ́ni tó bá wù ú. Àwa tá a wá sọ pé Odùduwà nation làwa ń fẹ́, ní tá a fẹ́ la sọ òun. Ọlọ́pàá yẹn mú yàn sí, òfin fọwọ́ sí, because bófin ò bá fọwọ́ sí, kí ló dé táwọn Anthony Enahoro, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Nnamdi Azikiwe, Tafawa Balewa tí wọ́n sọ fáwọn èèbó kí wọ́n máa lọ? Agitators làwọn náà nígbà yẹn, ní táwọn ṣe ń gbà yẹn làwọn ń ṣe nísìnyí. Ẹ̀yin èbó tó ibi tẹ́ ẹ bá wa dé náà ní jẹ́ ìbò ní sùúwà débi egun àdúgbò. Ibi tẹ́ ẹ bá wa dé, a fẹ́ mọ ṣàkóso nǹkan wa. Agbódò ni alugi ni, àwọn èbó sì padà yọ̀ǹda rẹ̀ fún wọn pé ok, ẹlẹ́lẹ́ ṣe, ok, lọ́wọ́ di 1960, àyọ̀ǹda yín, ẹ̀ mọ̀ lọ. That means Kò sí òfin tó ní kí ẹ̀yà kan kó má jáde kúrò lára Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè mọ́. So far tá a tó láti jáde, apọ̀ tó níye. Ẹni tó bá wá jọmọ Yorùbá tí ọmọ ìdí tá a fi ń jà fún kínní làwọ́ wa sọ fún un. Bọ̀dá ọlọ́mọ reason tá a fi ń agitate, ọlọ́mọ tún mọ agitation wa, ìyẹn làwa ready láti ṣàlàyé fún ọ kó o lè bá a mọ̀ wípé ariwo yìí, àwa nìkan kọ́ ló yẹ ká máa pa, ẹnu rẹ ló yẹ kó ti dùn jù, because àwa táwọn agitate, àwa táwọn pariwo, possibility wà kí ìyá ọmọ mu àwa lómi tó ìwọ. Possibility ń bẹ kí ìsí ọmọ sí àwa tó ìwọ àtìrán rẹ. Honestly, possibility ń bẹ kó jẹ́ pé táwọ̀ jẹ́dọ́jọ́ alẹ́ ọ̀ ń bẹ lọ́wọ́ wa ju ìwọ lọ. Ìyẹn ló fi wá mọ̀ wípé ó tó, ó sì yẹ láti jà fún un. Àmọ́ fẹ́ sáré correct impression kan. Wọ́n ní àwọn kan ń sọ àhesọ ni o pé ọ̀rọ̀ tí Olúwo of Ìwó sọ àbí Emir of Ìwó land tó sọ, àwọn lọ dáná sun ilé Emir of Ìwó land. Ẹ̀ ń bá lọ́mọ nínú wọn kó pè wọ́n sí kọ̀kọ̀ pé tí wọ́n bá dánrú ẹ̀ wò, tí wọ́n bá mú wọn, wọn ò sí lára agitator. Oòduà Nation kọ́ làwọn ń jà fún, àwọn ọ̀ràn wọn, àwọn ò sì mọ̀ wọ́n rí, because kò sí nǹkan tí palace Olúwo fẹ́ ṣe fún ọ tó o bá dáná sun. Olúwo is a person, ó wà entitled sí opinion rẹ̀. Òun nígbàgbọ́ nínú one nation lálàáfíà. Ẹ fi kábíyèsí lẹ̀, ntòwú ńlọ sọ̀rọ̀ yẹn. Now, bàbá wa láàfin, àwọn náà sọ wípé àwọn tẹ̀lé nǹkan tí Olúwo ń sọ nípa one nation. Wọ́n ní àwọn kọ̀yìn sí àwa táwọn agitate, àwọn support one nation. Làwọn kan bá fárígá, kí ni bàbá aláàfin sọ? Kíni kíni kan mọ́ ni à ẹ fi bá mi lẹ̀. Ntọ́ yẹ ká bá lẹ́nu àgbàlagbà bíi tiwọn, ọlọ́ngbọ́n ńlá báwọn. Yes, fẹ́ tó bá ní làákàyè, wọ́n mọ̀ wípé tó yẹ káláàfin sọ làláàfin sọ yẹn. Aláàfin ò lè ever against one nation. Ntí mo sọ́njọ́ nínú tó dìjà wípé Ọọ̀ni ò lè ever sọ wípé òun tẹ̀lé agitators. Ọọ̀ni gbọ́dọ̀ nígbàgbọ́ nínú one nation. Kò sí ọba náà tí yóò jáde sí gbangba pó ń support wa. Mo ti sọ oríṣiríṣi ìdí táwọn ọba yóò fi lè ṣe bẹ́ẹ̀. Lára ìdí ni wípé comfort zone tiwọn ni wọ́n wà, àwọn èèyàn ń wárí fún wọn ní. Epo wọn kò kàn wọ́n, oúnjẹ wọn kò gún wọn, ojú ọ̀nà ọ̀dà kò kàn wọ́n. Wọ́n rí ẹ̀tọ́ gbà lọ́dọ̀ ìjọba lóòrèkóòrè. Bí ìdìbò bá ń bọ̀, wọ́n gba gbẹ̀mù àrẹ̀mú. How do you expect them to support us? Lọ́nà wo? Ti pé kínni kí làwa fẹ́ fún wọn? Aláyé ló láyé ẹ̀, ìbá àwù kó wo ayé ẹ̀ níran kọ́ta pa òdànù bíi gúgúrú. We are the leaders of tomorrow. You are the leaders of tomorrow at what age? Nígbà wo? Kí ni age Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n agitate? Kí ni age Nnamdi Azikiwe, Tafawa Balewa, Anthony Enahoro? Kò sílẹ̀ tó pé 40 years nínú wọn. Àwa arú wa ti ń kànlẹ̀kùn 50 àti lé lógójì dáadáa, àti tí jẹ́ leaders of tomorrow. Àwa wòra wa, ayé wa wá ń pinyìnkìn lójoojúmọ́, inú wa sì tún ń dùn. Bọ́lọ́ṣèlú kan bá ń bọ̀, a mọ̀ kọrin, kọ́lọ́n tiẹ̀ jẹ́ wọlé kí nǹkan lè change ńgbàdógóje wèrè ilé tí mẹ́mbẹ́, kọ́lọ́n tiẹ̀ jẹ́ kán palẹ̀ mọ́ kán mọ́ bá tiwọn lọ. Òun náà wà dé, yóò fi 4 tàbí 8 nínú ọdún ayé wa ṣòfò. À ń dàgbà sí lójoojúmọ́. Láti 1999 ìdàsìkò yìí, my dear brothers and sisters, kí ló jẹ lérè nínú Nàìjíríà, nínú one nation?
So impression tí mo fẹ́ correct rèé: ẹ fi Olúwo sílẹ̀, ẹ má dáná sunlé ọba kankan, ẹ sì má attack ọba kankan. Mission wa kọ́ nìyẹn. Mission wa ni pé ó ń bẹ lọ́wọ́ rẹ, ó ń bẹ lọ́wọ́ mi láti sọ fáwọn tẹ́ ẹ jọ ń gbénú ilé àǹfààní òmìnira ilẹ̀ Yorùbá. Kí là á jẹ lérè? Kí làwọn ọmọ wọ́ jẹ lérè? Kí làrọ́mọdọ́mọ wọ́ jẹ lérè? Òmìnira táwọn bàbá wa jà fún ńlá bá dúró yìí, ńlá fi ní freedom níwọ̀nba bí ó tiẹ̀ pọ̀. Bákan náà ni mo sì tún gbọ́ wípé lóòótọ́ ni ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lọ sókè òkun fún ìtọ́jú. Ìtọ́jú lásán kọ́ lọ lọ fún. From reliable source, wọ́n jẹ́ kó yé wa wípé ó lọ béèrè ọ̀nà tí yóò gbà against àwa agitators, gbogbo àwa táwọn agitate fún òmìnira, bóyá ní East ni tàbí South West. Wọ́n mọ̀ wípé òfin ọ̀fà yélẹ̀ láti go after us tá a bá tí ì kọjá ìgbésẹ̀ tó yẹ ká gbé, tá a tí ì kọjá ìyá ara wa. Ó wá rè gbàmọ̀ràn ntí yóò ṣe fún àtọ́ bá dé. Now, púpọ̀ nínú wa máa pariwo, àríru Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mọ́, àríru Nnamdi Azikiwe mọ́, àríru Tafawa Balewa mọ́, àríru Anthony Enahoro mọ́, àríru Bọ́lá Ìgè mọ́, àríru Táyé Sólàrin mọ́. Irú Táyé Sólàrin wá jáde báyìí, àtúmọ̀yé wọn. Irú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti jáde. Bàbá wa Wọlé Ṣóyínká, kọ́lọ̀ wọn jẹ́ kẹ́ gùn lẹ́mìí. Bàbá ń bẹ láyé, bàbá ń bẹ láàyè, ṣùgbọ́n ara ti dára gbà. Irú Wọlé Ṣóyínká míì tó ti wá jáde láàrin àwa agitators. Ẹ wá mọ yìí wá. Bó bá jẹ́ pé ẹ mọ yìí wá ní, kò sẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ àlùfànṣá sí olóyè Sunday Igboho, kò sí ẹni tó yẹ kó yẹpẹrẹ Ọláyọmí Kóìkí. Akitiyan rẹ̀ ó kò ní kèrémí, yóò tẹ pósítà, yóò tẹ flyers, yóò pín káàkiri, yóò lọ síbí, yóò lọ sọ́hùn. Are you telling me pé bí ń pa Kóìkí ni? Kí ló fẹ́ jẹ? Because pàṣán tá a fi nà yálé ó ń bẹ lókè àjà fún ìyàwó. Tit for tat láyé, ntẹ́ èèyàn bá ní ní fi gba tí ò ní tàbí tó nílò. Àwa kan lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀, àwọn kan ní ìṣúra, wọ́n lówó lọ́wọ́, á wá rò papọ̀ láfijọ́ ṣàṣeyege. Àwọn tó dáwó mọ́tò fọlọ́yè Sunday Igboho, ṣé tẹ́lẹ̀ fẹ́ dálẹ̀ dá? Ṣé gbogbo mọ́tò tẹ́lẹ̀ fẹ́ rà lẹ́tì rà? Ká má kàn jógede ariwo bí ẹ̀rọ lọ́gì, ká má sì jẹ́ ògèdè aṣọ bí àlùbọ́sà. Ká gbìyànjú láti máa fọ̀rọ̀ síkùn bí àgbà, ká máa farada nǹkan fúnra wa. Nnamdi Kanu kò sí nǹkan tó fẹ́ sọ tí ò lè sọ. Wáì torí pé ń bẹ lókè òkun. Ẹ wá béèrè lọ́wọ́ èmi Àkàndá pé ṣé gbogbo nǹkan mo lè sọ lónìí? No, gbogbo nǹkan kọ́. Ó níbi tí mo lè sọ̀rọ̀ dé. Ǹjọ́ wá burú níbi tọ́mọ Yorùbá lówó dé, ká ní wọ́n fẹ́ràn mẹ̀kúnnù, kẹ́nìkan pé Àkàndá, ìlú wo lọ fẹ́? N ó sì mú ọ jáde kúrò ní Nàìjíríà, n ó sì ṣe rédíò kan kalẹ̀ fún ọ, oríṣiríṣi ètò mo lè ṣe ń bẹ̀. Kẹ wá wò bóyá wọ́n fàyà tàbí wọn ò ní fàyà, bóyá náà jáde lẹ́nu bíbí ti Ṣàngó àbí ò ní jáde. Ṣùgbọ́n mo wà handicap lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní tí mo lè sọ, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n kànlẹ̀kùn mi lọ́la. A rò pé wọn ò lè dá wa mọ̀. Bí ó bá jẹ́ pé wọn ò lè dá wa mọ̀ títí ayé ni, bó lọ́lọ́pàá ìbá ṣe rí mi mú. So àwọn tó ní lọ́wọ́ ni yóò dìde fún àwa tá a fara wa jìn. Tí Kóìkí bá jí lójúmọ́, Ni yóò ṣe fúnra Yorùbá ní bẹ lórí ẹ̀mí ẹ̀, the same thing as Olóyè Sunday Igboho, including myself. Ṣé ẹ gbàgbé pàwa náà ní family ni? Àbí à ń fẹ̀mí dínkù a máa ṣe nítorí ara tiwa nìkan? No. Lóòótọ́ ló wù wá láti kọ̀tàn, ṣùgbọ́n bọ́ bá wùyàn láti kọ̀tàn gbà míì, bí tàn bá ṣe kọ, èèyàn ó yìn tàn nù, ọ̀sọ̀ báírò ọ̀sọ̀wé nù pé bí tàn bá lè kọ́ rẹ̀ kọ́kọ́ rẹ̀. A kì í kówó rẹ sí ká tún kówó ra yàgò lọ́nà. Kákúnlẹ̀ fínsà, kákúnlẹ̀ dẹ́sà, kákúnlẹ̀ pòkété ẹ̀, kákúnlẹ̀ pòkété inú ẹ̀, kákúnlẹ̀ tá, ká tún wá mọ kúnlẹ̀ gba sìnwó ẹ̀. Ẹ̀yin rò pé yẹ kó rí bẹ́ẹ̀? With that, gbogbo ẹ̀yin tí ń gbé ẹnu ń gbékúgbé sí olóyè Sunday Igboho, dẹ́dẹ́ mìíràn wẹ̀gùn lọ sọ bẹ́ẹ̀ tọ́pá lówe o. Bọ́lọ́sẹ̀lú bá fún yín lówó tàbẹ́ ń gbèjà olóṣèlú kan, ẹ fẹ́ lẹ́yìn ó ṣe olúfimọ́ bí àṣà Saheed Òṣùpá. Bẹ́ẹ̀ bá tún dún píntín tèmi Àkàndá bá gbọ́ àjọ gbígbẹ́rẹ́ kíkaná. Kì í ṣe pé mo fẹ́ attack yín fún agitation nìyẹn, ṣùgbọ́n torí pé ẹ móore, ẹ mọ̀ tó yẹ kẹ́ ẹ sọ, bọ́n bá rin iṣẹ́ ilé panu mọ́ tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ fi Ọláyọmí Kóìkì lẹ̀. Bí n ti bá ń ṣe tí ọba bá yín lára mu, ẹ má gbàgbé pọ́ bá àwọn èèyàn kan lára mu, a lè tẹ́ ayé lọ́rùn. Kí n má sọ̀rọ̀ púpọ̀ jù ń bẹ̀ ń, kí n má bàa divert kúrò lórí n tó gbé mi wá sóde gan-an. Yà mo ní kí nìdí lára ìdí tá a fi fẹ́ gba òmìnira kúrò lọ́wọ́ Nàìjíríà, ó ní wípé Fúlàní wọ́n fẹ́ dominate wa. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gba gbogbo àkóso lọ́wọ́ wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n fẹ́ mú wa lẹ́rú, wọ́n sì fẹ́ take over political control. Ìdí nìyẹn tẹ́ fi máa jí bọ̀bọ́ yẹn lójú oorun, tẹ́ fi jí mọ́mì yẹn lójú oorun, tẹ́ fi jí dáàdì yẹn lójú oorun, pé kọ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Bọ́bá lòun ọmọ nǹkan tí àwọn agitators ń sọ, then kò yẹ kó sì wà nílé ayé. A sọ pé kó tẹ̀lé wa o, ṣùgbọ́n at least ó yẹ kó sọ wípé wọ́n ní point, mi ò kàn like idea wọn, simple. Because Fúlàní ní mission látilẹ̀ àkóso orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ wọn ló wà, no matter kò sí bó ti wù ká ẹ sọ. Ẹ ọmọ Yorùbá kan jẹ president, ẹ̀yìn kan ṣe kinní kan, ìyẹn ò sí nínú ọ̀rọ̀ gidi. Fúlàní ló ń control the whole country látìgbà tí wọ́n ti gbòmìnira. Fúlàní Haúsá idẹ̀ ni wọ́n sọ pé àwọn ò fẹ́ òmìnira ń gbà yẹn. Àwọn ló wá ń jàǹdùn lá òmìnira. Wọ́n mọ òṣèlú ṣe jù wá lọ. Lọ béèrè lọ́wọ́ anybody. Fúlàní wá di essential commodity, minority dẹ̀ ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo wọ́n ṣe di essential commodity? Yorùbá máa nílò wọn bó bá fẹ́ dipò ààrẹ mú, bí ó bá jẹ́ senate president, bí ó bá jẹ́ speaker of the house. Yíbò máa nílò wọn bí ó bá jẹ́ president, bí ó bá jẹ́ senate president, bí ó bá fi jẹ́ vice president gan, wàá nílò endorsement wọn. Ó ní ìdí backup wọn. Ọmọ Yíbò adẹ́mu kan lọ́dún kan, sometimes 93 or 94, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá àwà báyìí, Yíbò àwà báyìí, Haúsá àwà nílẹ̀ẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí Haúsá àwà báyìí, Yíbò àwà báyìí, Yorùbá àwà nílẹ̀ẹ́lẹ̀. Sọ wá tí ìdẹ̀rú ńlẹ̀ bàbá rẹ̀. Ìran Fúlàní àwọn ló ní àkóso agbára òṣèlú lónìí. Mo mọ̀ pé ò tó bẹ́ẹ̀ láti jiyàn, Ǹbá béèrè lọ́wọ́ rẹ pé ta làárẹ̀ Nàìjíríà? Fúlàní ni. Ta ni Senate President? Fúlàní ni. Deputy Speaker of House of Representatives? Fúlàní ni. Chief Justice? Fúlàní ni. Chief of Staff? Fúlàní ni. Ọ̀gá EFCC? Fúlàní ni. Mélòó la kà nínú eyín Adépèlé? Kí làwọn nǹkan táwọn Fúlàní yìí ṣe tí wọ́n fi dominate wa, tí wọ́n fẹ́ gba nǹkan àmúṣọrọ̀ wa? Àwọn náà fẹ́ ṣàkóso lórí nǹkan àmúṣọrọ̀ wa. Ṣé wọn ò ṣe bẹ́ẹ̀ ni? South láti ń répo, Fúlàní ní control rẹ̀. South láti ń rí tax gbà, Fúlàní ní ń jẹ gàba lé lórí. My dear brothers and sisters, tó o bá mọ̀, jẹ́ kí n sọ fún ọ pé bọ́lọ́pàá ṣe ń arrest wa níbí, wọn kì í arrest wọn bẹ́ẹ̀ lókè ọya. Bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀, tó o bá mu dé station ní North, tún lọ béèrè wò, àwọn ọlọ́pàá sọ fún ọ pé kẹ́ lọ tó ń lé, kẹ́ lọ fi ẹsẹ̀ lé tó wọn á ní ẹ máa lọ jàre, kẹ́ kúrò lọ́dọ̀ àwọn. Fúlàní àbí ọlọ́pàá ò kì í arrest èèyàn lókè ọya, wọn ò kì í detain èèyàn. Ibi la ti ń detain wọn, ibi náà ti ń detain wa, because tán bá detain ẹnìkan, wọ́n dáná sun station yẹn lọ́la. Kọ̀dẹ̀sẹ́ni tí ó mú wọn, because àwọn ló wà nípò agbára. Báwa dán bá dánrú ẹ̀ wò ń bí, inú ilé ni wọ́n ti wá sa kálukú láàárọ̀ ọjọ́ kejì. Bọ́n bàbá ń lé wọn ó gbé mọ́mí ẹ, bọ́n bàbá mọ́mí ẹ, wọ́n ó gbé daddy ẹ, bọ́n bàbá daddy ẹ, wọ́n ó gbá àbúrò ẹ tàbẹ́gbọ́n ẹ tàbí ìyàwó ẹ tàbọ́mọ ẹ. Ìsàlẹ̀ ń bí la ti ń kàwé àkàkúdórógbó ká tó wọ yunifásitì, ká tó wọ college of education lásán. Lókè ọ̀ya, kò sí ní tó kàn wọ́n, kò sí ní tó kàn wọ́n pẹ̀lú cut off mark. Tọmọ bá ṣẹ̀ ní school, ò gbọ́dọ̀ ná lókè ọ̀ya. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n dá tíṣà yẹn dúró. Wáì wọ́n ń bẹ̀ wọ́n láti wá school ni. Ọmọ tẹ́ bá ti nà ò ní wá school lọ́la. Jẹ́ kí n tún àdì kan fún ọ. Ǹjọ́ mọ̀ wípé bí la ti ń sanwó ná, wọn ò kì í sanwó ná lókè ọya? Lára àdí tá a fi nílò Oòduà Nation nìyẹn o. IBEDC àbí Ìkẹjà Distribution Company, àwọn wà lè pọnpọn máa wa, wọ́n wà mú bill wá fún wa, àwa la máa sanwó gọbọi. Wọ́n á fún ọ ní bill àyàrí aṣọ kì í pé ah, company kọ́ la ní bí yàrá bíi mẹ́ta péré lẹ́ni àsan 8,000, 10,000, 12,000. Ńbo ni ká ti rí? Ìwọ ọmọ wípé bíi 2,000, 3,000 ló yẹ kí wọ́n fún ọ, ṣùgbọ́n torí báwọn tọ̀hún wọ́n ní bàbá ń gbẹ̀jọ́, kò sẹ́ni tí ó gbowó lọ́wọ́ wọn. Ẹni ẹlẹ́ni ní rẹ́rù sanni làwa tẹrú tọmọ ní péjọ sin eégún àtìwé àtàgbà ní sẹrúsìn fún Ṣàngó. Ẹni ẹlẹ́ni nípa kó bọ̀gbọ́n àṣẹ́wélé èèyàn àtàtà ní ròpa kàlásọ. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ó ṣiṣẹ́ ṣiṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí yóò jẹ́ ń bẹ ń bòjì, àwa là ń sanwó náà wọn. Sọ wá rí i pé a nílò ilẹ̀ olómìnira ti Yorùbá tá a mọ̀ pé ní Oòduà Nation.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.